Kò sí ohun tó ṣe bàbá Lérè Pàímọ́ o, kókókó báyìí lára wọn le. Ìròyìn ẹlẹ́jẹ̀ kan ló ń lọ káàkiri orí ayélujára, pàápàá jùlọ lórí Facebook báyìí, pé àgbà òṣèré ilẹ̀ wa Lérè Pàímọ́ ti jáde láyé ní ẹni ọdún 96, ìyẹn 86 years old. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣèré ANTP ti jáde báyìí láti wá tako ìròyìn náà. Ohun tó sì ṣe ni láàánú ni pé àwọn èèyàn níṣẹ́ ìròyìn yìí bí wọ́n ṣe pín ìròyìn ẹlẹ́jẹ̀ náà káàkiri orí ayélujára bí iná orí. Alukoro ẹgbẹ́ òṣèré ANTP, Ọmọọba Adéjọ̀wọ́n Olúwafẹ́mi Fẹ́msìn, ti jáde láti kéde pé irọ́ pátápátá gbáà ní ìròyìn ikú bàbá Eléré Pàímọ́ tó ń káàkiri orí ayélujára báyìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní à ń fi àsìkò yìí kéde fún gbogbo ará ìlú pé ìròyìn tó ń káàkiri orí Facebook pé olóyè Ọlálérè Ọ̀ṣúnpàìmọ́ MFR ti jáde láyé kì í ṣe òtítọ́. A sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́dọ̀ ìyàwó bàbá ẹ̀dá onílé ọlá, tí wọ́n sì ní wọ́n wà láyé àti nínú àlàáfíà pẹ̀lú. Ẹ jọ̀wọ́, ẹ kọ etí ikún sí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ wọ̀nyí kẹ́ ẹ sì mọ̀ pé àwọn èèyàn búburú ló ń pín káàkiri. Báyìí ni ọ̀gbẹ́ni Femson ṣe kọ ìkéde rẹ̀ yìí láti jẹ́ kó di mímọ̀ pé alága àwọn bàbá àṣàlẹ̀ ẹgbẹ́ òṣèré ANTP wà láyé tó sì wà lálàáfíà. Bẹ́ẹ̀ ló ń rọ gbogbo ènìyàn kí wọ́n máa wádìí ìròyìn dáadáa kí wọ́n tó pín káàkiri. Ká má bàa máa pín ìròyìn tó lè ṣini lọ́nà káàkiri. A sì ń gbà ládùúrà pé kí Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí bàbá Lérè Pàímọ́ nínú àlàáfíà.